Orúkọ mi ni Ọba Aláìlúwà Owólabí Adéyẹmí Adésínà Adéníyì Máfọ̀rúnyọ̀mí àkọ́kọ́ ní ìlú Ìgbóbìṣàbẹ̀ lágbègbè Yaba. Tó bá sọ̀rọ̀ Ifẹ̀ lẹ́nìí, Ifẹ̀ hánhán ni mí, ọmọ olódò ni mí nílàrẹ́, Ìlàrẹ́ apìtì okun, ọmọ àkẹtẹ̀ ogun tá a fi ń borí tòrùn làrẹ́ bá ràn, ọmọ ewé kan ní pè ìgbàwé ló jẹ́ mi lójú ọlọ, ọmọ òkè làrẹ́ òjúgùn àwọn àjẹ́ ló ń gbé nígùn, òsúnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni òkunmọ́ ló sùn kùmọ̀ láta.
Ìlàrẹ́ ọmọ àtẹ̀lógún yẹn gbé.
Bẹ́ẹ̀ ni, ògùn pọ̀, ó dẹ̀ máa ń gùnyàn pàápàá, ìgbọ́n yẹn gbọ́dọ̀ tẹ́ jẹ́jẹ́. Ẹ Ọlọ́run kí ó forí jì bàbá wa tó gbéṣẹ̀, Ọba Síjúadé Okùnadé. Inú agboolé kan náà láti jọ jáde. Ọmọ olódò ni wọ́n, ọmọ olódò lèmi náà, ṣùgbọ́n àwa kàn súnmọ́ Èkó ju ilé lọ ni. Tẹ́ ẹ bá rádé lórí mi, mi ìdádé àwọn eléré ìtàgé o. Oòduà tẹ́ ẹ rí ń bẹ̀ yẹn, Oòduà tó wà ní ẹnu ọwá ní Ifẹ̀ náà lẹ rí ń bí yìí látẹwọ̀rọ̀. So nǹkan tó jẹ́ kí n ṣe kí n gbé Oòduà yẹn síbẹ̀ yẹn pé òkè ìpọ̀nrí mi nìyẹn. Okun ò ní gùn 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 títí kó má níbì kan tó ti wá o. Mi máa ń sọ dáadáa ni máa ń sọ káàkiri pé ọmọ Oòduà pọ́nbélé ni èmi. Níjọ́ tí èmi àti bàbá wa Ọ̀ọ̀ni tá a pàdé láàfin ẹ̀ tí mo sọ pé ọmọ olódò ni mí ńlá rẹ̀, ó tún jókòó jókòó, ó ní aláìlúwà, ó ní àjọ níbí yìí ni. Mo ní bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ nìyẹn o. Ṣábẹ́ òun ṣe nǹkan tí ìjọba tán formulate, bó ṣe wà nìyẹn, kò dẹ̀ sí nǹkan tó lè yẹ. Ọmọ Oòduà Ọ̀kànbí, nǹkan tí ìtàn yẹn sọ fún wa nìyẹn. Tá a bá bá tàn, àbá àròbá, àròbá pàápàá bàbá àtàn ni. Ọ̀kànbí wá bí méje: Onípópó, Oníṣàbẹ̀, Ìbíní, Ọ̀rọ̀gùn, Léèlà, Alára, Ajérò wà ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ méje. Tí bàbá bá bímọ, tọmọ pọ̀, kò sí bọ́mọ ṣe lè pọ̀ tó. Ẹ̀gbọ́n á mọ àbúrò, àbúrò á mọ ẹ̀gbọ́n lẹ́gbọ́n. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n mo fẹ́ sáré ṣe àtúnṣe kan. Kò ń ṣe Onígbóbì Ṣàbẹ̀ nítorí àkọọ́lẹ̀ lọ́jọ́ ọ̀la. Oníṣàbẹ̀ ti ìlú Igbóbì Ṣàbẹ̀, Ṣàbẹ̀ pé méjì, ìyẹn lọ́n ṣe yànnàná ẹ̀. Ṣàbẹ̀ wà ní Republic of Benin. Ẹ̀gbọ́n àtàbúrò la jẹ́. Ní ọdún tó lọ lọ́hùn-ún tí mo ṣe ọdún ìṣẹ̀ṣe ní Yaba níbí yìí, bàbá Oníṣàbẹ̀ Aláìlúwà Akíìmù Akíkanjú lórúkọ wọn. Wọ́n wá bá mi ṣọdún pẹ̀lú olórí wọn àtàwọn èèyàn bíi méjì wọ́n mú dání. Wọ́n dẹ̀ wá ń bí fún bí ọjọ́ 3 pẹ̀lú mi. Tínú wọn dùn pé àtúfojú kanra wa. Inú mi pàápàá dùn. Ẹ rí i pé níbí ilé kan sìn, a ní ọ̀tọ̀ Àwórì, a ní ọ̀tọ̀ Ìdó. Sòtán bá pè é, a ti mọ ibi tí wọ́n ń pè. A ní Ṣẹ́rí, wọ́n á ní kan Ṣẹ́rí òkè, ìkan Ṣẹ́rí church. So bẹ́ẹ̀ náà ni ti Ṣàbẹ̀ ṣe rí. Igbó obì ẹ̀dùn. Nǹkan kan ló fa kí orúkọ yẹn wáyé. Nígbà tí wọ́n ń tẹ̀síwájú tó ń lọ káàkiri káàkiri, ó wà nínú òun fá. Ifá yẹn wá sọ fún wọn pé tẹ́ ẹ bá débi tí obì ẹ̀dùn wà, kẹ́ ẹ tẹ̀dó síbẹ̀. Àwọn tó ti wà ń bí tó ń bímọ, àbíkú dà wọ́n láàmú púpọ̀. Nígbà tán wá dé, tán rí obì ẹ̀dùn, wọ́n dúró. Obì ẹ̀dùn yìí lọ́n wá fi ń ṣe àjò fún àwọn tí àbíkú tó ń dà láàmú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bàbíyè. Ṣé ẹ mọ̀ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ọ̀nì fẹ́ kọ́ kúrò ní àkàtà wọn? Bọ́n ṣe di ara ìlú yìí nìyẹn. Ibi tá a wà yìí kọ́ ló wà o. Tẹ́ ẹ bá débi WAEC office ńbẹ̀ yẹn, tẹ́ ẹ lọ síwájú díẹ̀, ibi tán tẹ̀dó sí nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá wo dáadáa, ìjọba àpapọ̀ ọgbà yẹn, àbí kí n sọ pé ìjọba Western State or Western Region nígbà yẹn, wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ńbí yìí nítorí ìdàgbàsókè ìlú. Wọ́n kọ́ WAEC, wọ́n kọ́ 68 Nigerian Army Reference Hospital. Wọ́n gbalẹ̀ káàkiri káàkiri, wọ́n wá kó wọn kúrò ńbẹ̀ yẹn, wọ́n kó wọn wá sí apá ibi tá a wà yìí. Ìgbà tí Ògbóni Àǹbọ̀dé wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, Wọ́n fa àwọn kan lọ́lẹ̀ káàkiri. Tẹ́ bá dé Gbógunú, ẹ̀rí Gúnú bẹ̀. Tẹ́ bá dé Kẹjà, ẹ̀rí àwọn ọkọ̀ àjẹ́ tí wọ́n ṣe ó pọ̀, wọ́n ṣe round báyìí. Èyí tó lóyìnbó bá ń pè ní landmark. Ìlú yìí wọ́n lè láwọn nǹkan míì gẹ́gẹ́ bí Yorùbá tó ń sìn àbí tó ń bọ. But èyí tó ṣe gbòógì l'Ékòó sìn, tó máa ń dárúkọ Èkó, wọn lè yọ̀. Tó máa ń dárúkọ Ìjẹ̀bú, wọn lágẹmọ. Tó máa ń dárúkọ àwọn Àwórì míì, wọn ní eégún. Gẹ̀lẹ̀dẹ́ òun ni ó ṣe gbòógì ní ìlú Gbóbìṣàbẹ̀, tó jẹ́ pé tó bá ń ṣe, gbogbo àwọn ọmọ Alákétu wọ́n máa parapọ̀ sí bí wọ́n máa ṣe adùn alárinrin. Ṣùgbọ́n a wá wò pé gbogbo nǹkan náà gbọ́dọ̀ tún máa, ó gbọ́dọ̀ máa gbèrú, kó máa tẹ̀síwájú, kó máa tẹ̀síwájú. Wọ́n ṣe Gẹ̀lẹ̀dẹ́ á ti tó bí ọdún 12. Tá a bá ṣọ́ra, ó ń lọ nìyẹn, nítorí awuyewuye wà láàárín ìdílé kan àti ìdílé kan, so ó kó bá láti ṣe Gẹ̀lẹ̀dẹ́ yẹn. Ṣùgbọ́n gbogbo òòṣà tó wà nílùú pátápátá, ọba ló fi ń sìn. Àwọn èèyàn ń pè mí lọ́tún lósì mọ́, ó dà, a máa ṣe, Ọlọ́run á ràn wá ṣe. A máa ṣe pàápàá tó máa yàtọ̀ sí bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Láti kékeré lèmi ti láìkí Gẹ̀lẹ̀dẹ́, torí ìsàlẹ̀ Èkó ló bí mi ni mo dàgbà sí. Tí Gẹ̀lẹ̀dẹ́ bá jáde báyìí, àwọn máa tẹ̀lé. Ó dìgbà tí ìyá ẹlòmíì bá bẹ̀rẹ̀ sí ní wá ń lé ọmọ tán ní kó lọ róúnjẹ wá, tó bá rí Gẹ̀lẹ̀dẹ́, á ti gbàgbé pé òun lọ róúnjẹ, á gbé páànù dání, á máa bá Gẹ̀lẹ̀dẹ́ lọ. Níbi tí mo tún tan mọ́ ní agboolé Abíjọ ní Tinubu, Gẹ̀lẹ̀dẹ́ wà ń bẹ̀, ó wà nọ́nàdà, ó wà ní Táíwò Olówó. Ṣùgbọ́n ẹyọ kan yẹn lọ́mọ Igbóbìṣàbẹ̀ mọ́. Kí la máa ṣe tó yẹ pé tó bá di lọ́jọ́ ọ̀la, wọ́n máa rántí àwa náà pé ńgbà tí bàbá yìí wà lórí àpèrè àwọn bàbá ńlá ẹ̀ ló fi kìíní lọ́lẹ̀? Ìyẹn nìdí tàbí ṣe síbẹ̀ yẹn. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí nínú Gbóbìṣàbẹ̀ ó ti ṣẹlẹ̀ lọ́tẹ̀ tèmi tó jẹ́ nǹkan dáadáa. Mo fi fìlà kẹ̀rẹ̀mẹ́sì dá àwọn olóyè lọ́lá, nítorí awuyewuye wà lórí ọ̀rọ̀ kẹ̀rẹ̀mẹ́sì, ṣùgbọ́n àwọn àgbàlagbà wọ́n ní olóhun ló lohun, imú ló ní kọ́ńbó, àgbọ̀nsalẹ̀ ló ní ọ̀hún. Kówé náà jẹ́ tàwọn tí mo tara wọn jáde. Àpá la ti mú kẹ̀rẹ̀mẹ́sì wá síkò. Àpá alápá àgbà yẹn ó fi kẹ̀rẹ̀mẹ́sì dá Akínṣemọ́yìn lọ́lá nígbà tó máa kúò ní Àpá, torí ìyá ẹ̀ ọmọ Àpá ni. Nígbà tó fẹ́ kúrò lẹ́yìn awuyewuye tó wà láàárín ọba Gabaro àtàwọn olóyè ẹ̀ pẹ̀lú ẹ̀, torí ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Nígbà tó wá ń padà bọ̀, ó béèrè kẹ̀rẹ̀mẹ́sì lọ́wọ́ alápá. Alápá yọ̀ǹda fún. So nǹkan lé ìyá ẹ̀ ló mú wá sẹ́kọ̀ọ́, ó wá di nǹkan tí ó jẹ́ gbòógì. Yàtọ̀ pé tí Èkó bá ti gba nǹkan, a máa gbọ́n wọ́n sí àwọn olóyìnbó wọn ní wọ́n spice ẹ̀ up. Tó ń gbà tán mú kẹ̀rẹ̀mẹ́sì dẹ́kọ̀ọ́, wọ́n á gbà, wọ́n wá sọ di nǹkan tí àwọn olóyè ìlú tán máa máa lò. Èmi pàápàá dé kẹ̀rẹ̀mẹ́sì nígbà tí mò ń ṣe ìjọ 3 lẹ́yìn ìgbà tí ń joyè, ṣùgbọ́n mi ì déédéé de mo padà sápá lọ́dọ̀ ọba Àpá. Mo wá pè é pé kábíyèsí, mo fẹ́ lo kẹ̀rẹ̀mẹ́sì fún ìta. Kábíyèsí ní ẹ aláìlúwà. Mo ní ẹ ṣé o máa tún gba àyè láti lo nǹkan ilé ìyá ẹ ni? Ebi ìyá àwọn ìyá ẹ lónìí. Ṣé àwọn kí mo ti gbà yọ̀ǹda? Kò déédéé rí lórí mi. Tó bá rí lórí mi, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ó dáa kéèyàn mọ̀ pé aṣíwájú, kéèyàn fi wọ́n, kéèyàn máa fún wọn ní ọ̀wọ̀ wọn. Èmi náà wá wò pé kí ni lè fi lélẹ̀ ńlùú yìí torúkọ yẹn ò ní parẹ́ rárá. Èmi náà wá fi kẹ̀rẹ̀mẹ́sì yẹn dá wọn. Gbogbo wọn kọ́ o, àwọn mélòó ni mo fi dá wọn lọ́lá. So a ṣe yẹn, a wá wò pé òkè o, àwọn míì náà wà tó ń ṣọmọ ìlú yìí náà ta tún lè dá lọ́lá láti ọ̀nà wọn. Wọ́n ní ẹja àwo oníkàkà kóun má dùn bẹ̀, òun arún parúnṣẹ̀ sínú ìṣàsùn ni. Àwọn náà ní ìpàtànkó pé kíkiní yìí kó lè dùn, kó lè lárinrin. A kì í foyè lọ́mọ àbí ṣe olówó lolóyè. Kò síbi táwọn ti ń sọ ẹ torí pọ́n lówó ni. Kò sẹ́ni tí ò fẹ́ bó lówó ṣọ̀rẹ́ ẹ̀. Owó ó rùn jù lọ́fíńdà lọ, o kò dẹ̀ ṣe é fi pamọ́. Tó bá ní, wọ́n á mọ̀. Tó o bá fẹ́ ná, wọ́n á mọ̀. Tó o bá ní, tó bá sọ pé o ní, wọ́n á mọ̀ pé irọ́ ló ń pa o ní, wọ́n á ní kò sówó lọ́wọ́ rẹ̀. So tó bá láfi àwọn olówó joyè, olówó náà lèèyàn fi ń joyè. Òun la ṣe fi oyè dá wọn lọ́lá. Pàápàá ẹ rí i pé àwọn obìnrin làwọn mẹ́rẹ̀ẹ̀rin ti fi oyè dá lọ́lá yẹn, nítorí pé obìnrin ó ṣe pàtàkì láàárín ìlú. Obìnrin ló bí mi, so obìnrin ṣe pàtàkì. Nǹkan tẹ̀dá jẹ́lé ní pátápátá látara obìnrin ni. Gẹ̀lẹ́dẹ́kẹ̀rẹ́ nǹkan obìnrin ni. Ìyẹn Ń ṣe fi oyè dáhùn obìnrin mẹ́rin yẹn lọ́lá.